Aráalé, ẹ káàbọ̀ là ń kéré ọ̀nà. Ẹ̀yin olólùfẹ́ wa, mà kí yín pé ẹ kú dédé àsìkò yìí. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò Àṣírí Ayé, pẹ̀lú Yèyé Oriental àti Bàbá Àlùbáríkà Wẹ̀bìdà ní ìlú Ìgbèdú. Lórí ètò lẹ́ẹ̀nì, kí la gbé wá fún yín, kí la gbé yẹ̀wò, kí la fẹ́ sọ? Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ máa wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan jẹ́ àjọ ṣètò yìí bá ṣe ń ṣe kó ba lè rí bó ti ní. Bàbá Àlùbáríkà wà ń kalẹ̀ àwọ̀ ìbìdàn ní ìlú Ìgbòdú. Bàbá, ẹ kú dédé àsìkò yìí sá.
Ọlọ́run jẹ́ ká wọnú ọdún, à ń wo ọdún, ọdún ń wo àwa náà. Ọlọ́run dákun o, jẹ́ a pàdé láyọ̀.
Àmín.
Ká wọnú ẹ̀ láyọ̀.
Allahumma àmín.
Ká wá ṣe nǹkan dùnnú nínú ẹ̀.
Àmín.
Wọ́n jà rí bànújẹ́ Ọlọ́run.
Àmín o.
Ọlọ́run mọ́ wàhálà wọ Ọlọ́run.
Àmín.
Tọdún yìí kù tí ì parí, Ọlọ́run kò ṣàánú gbogbo wa.
Àmín. Àmín.
Masha Allah.
Àmín o, àmì àṣàmì. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣàmì kẹ́yìn náà ṣe kí ni kẹgbẹ́ tó àmì mi. Bàbá, lẹ́ni lórí ètò, ohun tó ń ṣẹlẹ̀ ló ní yàjóyàjó mà ní. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn gómìnà Adeleke tó máa ń gbóyìn, gómìnà tí máa ń gbóyìn, ẹgbẹ́ òṣèlú PDP ló wà tó gbé wọlé tó fi di gómìnà. Ó dẹ̀ ti ń ṣètò pé òun fẹ́ wá lẹ́lẹ́kejì kóun lè lo ọdún 8, ṣùgbọ́n láàárọ̀ yìí náà kéde pé gómìnà Adeleke ó lóun ti fẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀. Fẹgbẹ́ òṣèlú PDP, ó ní káwọn ẹgbẹ́ òṣèlú PDP kó lọ yanjú àwọn aáwọ̀ tó wà láàárín àwọn àgbà ẹgbẹ́. Tí wọ́n bá dẹ̀ yanjú, òun lè padà wá o, ṣùgbọ́n ní báyìí òun ti kọ̀wé pé òun ò ṣe mọ́. Àwọn ẹgbẹ́ òṣèlú PDP kíákíá wọ́n ti fẹ́ lòmíì náà ní tíkẹ́ẹ̀tì gómìnà. Àwọn kan wá ń sọ pé Adeleke, torí ńgbà presidential ti ààrẹ ti Tinubu tó fẹ́ wọlé, wọ́n ní Adeleke, wọ́n ní Tinubu ló ṣiṣẹ́ fún, ìyẹn APC, pé bóyá APC ni ó fẹ́ wá. Àwọn bíi mẹ́rin dẹ̀ ti jáde ní ẹgbẹ́ APC tó ti ń campaign. Àwọn kan tún ní Labour Party ló ń lọ. Bàbá, gbọ́rọ̀ yìí ṣe wà yìí, Adeleke fúnra rẹ̀ dẹ̀ fẹ́ lọ lẹ́ẹ̀kan sí. Bó ṣe wà yìí gẹ́gẹ́ bí àgbàlagbà, ojú wo lẹ fi wò?
Ṣe rí ojú tèmi fi wò ó, ṣe mọ̀ pé ìlú gángan láyé, n tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ní máa kọ sẹ́lòmíì. Ṣùgbọ́n ọ̀rọ̀ òṣèlú ò ní ohun àákàkún. Kí ni o ní mo wí?
Ọ̀rọ̀ òṣèlú ò lóhun à ń kàkún.
Òṣèlú, òṣèlú ná sórí gẹ́gẹ́ bí ojú ṣe rí ìpínlẹ̀ Ọ̀ṣun yẹn, àti pé bí ọ̀rọ̀ òṣèlú ṣe ń lọ lákòókò yìí, ó yẹ ká mẹ́nu bà á. Bóyá ká tó sọdún ńlá lọ lórí àsọtẹ́lẹ̀, bóyá tá a bá dẹ̀ sọ ọdún tán, ká sọ àsọtẹ́lẹ̀ ká lọ lórí ẹ̀. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tí Adeleke òun, number one, òun ló mọ àti ọba àtìjòyè àtàráàlú, oníkálukú ló mọ bí bàtà gbé ń tà òun lẹ́sẹ̀. Tẹ́gẹ́tì ọ̀rọ̀ mi? Òun ló mọ iná tí ń jó òun lábẹ́ aṣọ níbi ẹgbẹ́ PDP yẹn. Só ti yé báyìí nísìn? Ṣùgbọ́n ìmọ̀ràn tó bá jẹ́ pé ìmọ̀ràn ti tèmi lẹ fẹ́ gbọ́ lórí ẹ̀, kò dáa, kò dáa kó jẹ́ pé kéèyàn ó ya bí àfibisólóore ni. Só ti yé báyìí nísìn? Níbi tí èèyàn bá gbàgùngi, ibẹ̀ lèèyàn gbà sọ. Só gẹ́tì ọ̀rọ̀ mi tó? Níbi tí èèyàn gbàgùngi tọ́lọ́run fi gbé èèyàn ga, tí èèyàn fi wà lókè, kí ni ó bá ṣẹlẹ̀ níbi àgbà ẹgbẹ́? Òun gan àgbà ẹgbẹ́ ni, níbi àgbà ẹgbẹ́ téèyàn ṣe títí tó fi di gómìnà. Ṣẹ́gẹ́tì ọ̀rọ̀ mi? Bẹ́gbẹ́ yẹn bá ṣe ń dàrú, kò bá tún un ṣe ni, but kò yẹ kí wọ́n jẹ́ kí wọ́n sọ ẹgbẹ́ yẹn Wọ́n ṣe fẹ́ bá a lọ yẹn, tó bá yẹ pé ó lọ padà síbi ẹgbẹ́ tí aláàrẹ̀ dé yẹn, ẹ á jẹ́ pé torí tọ̀gá ẹ̀ ló fi fẹ́ wọbẹ̀. Bó ti torí ní ọ̀rọ̀ tọlọ́hun, kò yẹ kéèyàn ya fibi sólóore. Níbi èèyàn bá gbàgúngi, ibẹ̀ lèèyàn gbà sọ̀. Níbi èèyàn bá gbàgúngi, ibẹ̀ lèèyàn gbà sọ̀. Èèyàn ò kí ń ya fibi sólóore, ó fibi sú àwọn ẹgbẹ́ yẹn ni. Ṣùgbọ́n ńgbà táwọn òde mọ̀ àti àwọn ẹgbẹ́ kọ sí sóyè yín, tá a dẹ̀ mọ́ná tí ń jó lásọ nínú ẹgbẹ́, ṣẹ́gẹ́tì ọ̀rọ̀ mi báwọn, ó lè jẹ́ pé nǹkan yẹn ló lé e kúrò. Bọ̀tú gbogbo òṣèlú, àwọn wọn mọ bí wọ́n ń lọ. Nàìjíríà gan ò mọ bí wọ́n ń lọ torí pé òpùrọ́ lolóṣèlú. Tó lóṣèlú bá ní ojókòó kọ́ máa họ lọ ní. Ẹ wo bàbá oníṣòkòtò péńpé jóní tá a ti wò pé òun ni ó ṣọ̀ṣun, gbogbo Ọ̀ṣun ní ọmọ ṣe ń bọ̀ ya, òun náà ṣe wọ̀nba tó ṣe ń bẹ̀ ni tó àrí bẹ́ẹ̀. Eléyìí yìí náà tó débẹ̀, sọmọ pé òun náà tó fẹ́ kú òun bẹ́ẹ̀ nù. Ó jẹ́ ẹ jẹ́ ká wo ibi tí ń lọ ná. Ṣùgbọ́n rẹ̀ bí ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ni ìbá kúkú sọ bọ́rọ̀ yẹn ọba ṣe rí nínú ìbò fún lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́ yìí ná, ẹ jẹ́ kí n fún un nímọ̀ràn. Ìmọ̀ràn tèmi ó fún un ni pé àgbà ẹgbẹ́ ni, àgbà ajá kì í sì báwọ́ jẹ́, àgbà ajá kì í báwọ́ jẹ́. PDP bí ò bá ṣe, tí wọ́n bá níwà kan tí wọ́n ń hù tí ò dáa, ó yẹ kó pè wọ́n ṣàkíyèsí ni. Èèyàn ń wò pé ẹgbẹ́ kan, ẹgbẹ́ kan, pé ẹgbẹ́ kan ló jẹ́ òun mọ̀yàn bẹ́ẹ̀ ẹgbẹ́ ṣé bọ́ sáàmù ọmọ bó mọ̀yàn bí ẹgbẹ́ kan tì í. Number one. Number two, sórí èèyàn téèyàn bá ní lẹ́yìn ńlèèyàn fojú dá, ńlèèyàn fi ṣẹgbẹ́, òun ṣẹgbẹ́ ni olóṣèlú ń ṣe. Kí ni o ní mo wí?
Èèyàn tó èèyàn bá ní lẹ́yìn lèèyàn fojú dá ló fi ń ṣẹgbẹ́.
Èèyàn téèyàn bá ní lókè ńlèèyàn fojú dá, ńlèèyàn fi ń ṣẹgbẹ́, kò ń ṣẹgbẹ́ ńlèèyàn tún ń ṣe. Sọgẹ́tì ọ̀rọ̀ mi. Tí Yorùbá máa ń pòwe kan, wọ́n ní àìtorí alágbenáwó ẹ torí ẹnì tí bá ń sòde ni. Ńgbà míì àmọ́ torí alágbenáwó, kódà ẹni tí máa ń sòde máa ń jẹ́ ọ̀tá èèyàn, kó jẹ́ pé olórin yẹn ni ó dẹ̀ jọ́rẹ̀ẹ́ èèyàn. Sógẹ́tì ọ̀rọ̀ mi, téèyàn ó sì torí olórin lọ òde ẹni téèyàn jọ sọ̀rọ̀, ìwáyé bẹ́ẹ̀ àbí ìwáyé bẹ́ẹ̀. Sórí ó ti lè fojú dá pé níbi tó ń bá dé yìí kò síbi ẹgbẹ́ tó ń lè lọ, òun á wọlé. Ṣẹ́gẹ́tì ọ̀rọ̀ mi, pé kò síbi ẹgbẹ́ tó ń lè lọ o, òun á wọlé o, òun lọ gbọ́kànlé ló fi fẹ́ fẹgbẹ́ yẹn kalẹ̀. But tí a bá wá wò ó pé à ní n tó dáa jù fẹ́ni téèyàn bá bí ẹgbẹ́ téèyàn bá ti soríire, kò yẹ pé kéèyàn ṣàdédé já kulẹ̀. Ẹ́ ó dàbí pé kíyàwó kó ṣàdédé jọkọ ẹ̀ lẹ̀. Kí ni o ní mo wí?
Kíyàwó ṣàdédé jọkọ ẹ̀ lẹ̀.
Kọ́kọ́ ṣàdédé jáyàwó ẹ̀ lẹ̀. Kò ṣe nǹkan tó dáa. Ẹgbẹ́ yìí ṣe nǹkan tó yẹ kó wọ́n máa kúrò bẹ́ẹ̀ yẹn. Tí ó bá ṣe kúrò, àgbà ẹgbẹ́ ni, ó yẹ kó pé ọ̀tún, ó yẹ kó pòsì. Tẹ́gbẹ́ bá dẹ̀ ń dàrú, àgbà ẹgbẹ́ náà ló máa ń tò. Kí ni o ní mo wí?
Àgbà ẹgbẹ́ ló máa tó.
Àgbà ẹgbẹ́ náà ló yẹ kó tó ẹgbẹ́ náà, pé kó pé ọ̀tún, kó pòsì. Ru Adélékè, Ọ̀ṣun dọwọ́ ẹ̀, ó yẹ kó gbámú, ó sì ti dàgbà nínú òṣèlú. Ọmọ bàbá Tinubu náà dẹ̀ lẹ́yìn náà, kó mọ̀sẹ̀ wàá jẹ́ pẹ́gbẹ́ yẹn ló ń ṣe ẹyọ ẹnìkan tó dẹ́gbẹ́ lẹ̀. Ṣebí Tinubu ló dá ẹgbẹ́ APC lẹ̀, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Wọ́n dẹ̀ fi wọ́n fa Buhari kalẹ̀ ń jọ́ sí. Wọ́n dẹ̀ rí i pé torí pé kí ni so olóṣèlú gbọ̀ngàn o. Ah, òṣèlú, ah, yèyé oge, olóṣèlú gbọ̀ngàn o. Sọ mọ̀ pé ńgbà tó ń dẹ́gbẹ́ yẹn lẹ̀, òun ọ̀nà òróńjọ́ náà lọ́hùn-ún toró pé òun lòun ó ṣe ẹgbẹ́. Ó gẹ̀ẹ́tì ọ̀rọ̀ mi tó òun náà rò pé òun ni ó fa Buhari kalẹ̀, pé wọ́n mọ̀ pé ó lórúkọ tó dáa. Ń gbọ́ orí pé wàá lu ọdún 8 tán, òun náà wàá lọ bá Buhari pé òun náà fẹ́ ṣe báyìí, òun ló kàn, èmi ló kàn. Tí ó bá ní sùúrù ọdún 8 yẹn, àwọn èèyàn ò ní tẹ̀lé tìbí yẹn ló dẹ̀ ní gbé fún un. Tóun náà bá wá fẹ́ ṣe báyìí níṣe, kó tún ẹgbẹ́ yẹn ṣe dáadáa kó tó fẹgbẹ́ lẹ̀. Èèyàn mọ etí ibi téèyàn bá ti ṣoríire, èèyàn ń ba bẹ́ẹ̀ jẹ́. Ìmọ̀ràn mi tèmi fún un.
Bàbá ní ìmọ̀ràn wọn ní àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí, tó bá dénú ẹ̀ ó máa dòdìdí. Gómìnà Adeleke, bàbá àlùbáríkà wòràwọ̀ àgbáyé, àwọn ni wọ́n ti ṣe kínni, wọ́n ti fún yín ní ìmọ̀ràn. Ẹ̀yin náà ẹ wo èyí tó wà ńbẹ̀, kẹ́yìn náà ṣe kínni, kẹ́ ẹ mú lò kó lè dòdìdí fún yín. Ẹ kò sí bàbá àlùbáríkà abidà ní ìlú Ìgbòdú. Ọdún tí ń parí lọ, à ń súnmọ́ ọdún súnmọ́ wa, kẹ́ lè ṣọdún ayọ̀, kẹ́ lè mọ ibi tẹ́ máa tẹsẹ̀ bọ̀, mọ ibi tẹ́ máa rìn sí, mọ ohun tẹ́ máa gbé lò, ohun tẹ́ máa gbé lò, tẹ́ máa lò tí gbogbo ẹ̀ máa fi dùn tó máa lárinrin. Kan sí bàbá àlùbáríkà ìbílẹ̀ ní ìlú Ìgbòdú. Tẹ́ bá tí mọ̀ èdè kò rúgà ìjọba tó lọ sí Ìjẹ̀dẹ̀ bọ́lẹ̀ ní Gbódú Junction, ẹ ti rí sáàmù tàbí kẹ́ ẹ pè 08023829492, 08023829492. Ire o, ó dàbọ̀.